Kọ̀. Ibo ni gbogbo àwọn ẹrú Lizzy yìí wà? Ó bá yín gbé evidence yín bọ́ bí ijọ́ tí àdàbí promax yín tó bá máa mú gbogbo ìyàwó Ìbàdàn Àbíkẹ́ olórí burúkú blog. Ibo làwọn ẹrú Lizzy yìí wà? Wọ́n ti ṣọ́kú dànù. Wèrè fún yín ní òun ní contact details wèrè ẹ̀rí. Wèrè fún yín ní 10,000, ẹ ti jápa. Wàhálà ìṣòrí phone number mi kan tí orí mi ráyè gbogbo. Ká ní time tí mo ráyè blogging ní gbogbo ní time tẹ̀ ṣe gbogbo rádaràda yìí sí. Wàhálà ẹ̀mí yín á ti bọ́ sí mi lọ́wọ́, bọ́ mi ráyè blogging, mi ráyè. Àkàn fi ẹ̀kọ́ ṣáà máa ṣe bó ṣe wù yín. Bọ́jọ́ tí n bá ní time, ọ̀gá yín á jẹ gbà ẹ̀. Ọ̀gá yín Lizzy orí burúkú dààmú jọrin á jẹ kòbókò ẹ̀. Òun ni mo bá lẹ́jọ́ torí òun ló dẹrú síta. Ọ̀gá yín ló dẹ ẹ̀yìn ẹrú ẹ̀ ló dà yín síta. Oní jigbinjigbin lọ́rùn, kéèyàn wà kó dẹ̀ so jigbinjigbin lọ́rùn. Ó lágbára o, ó ní agbára o. Kó sọrùn jigbinijigbini kí gbogbo ẹ̀ so kókó tó dẹ̀ lóun ta orí burúkú fọ́ ẹ lẹ́nu, tó lóun ta ìdààmú fọ́ ẹ lẹ́nu. Òun ni ìgbà tí mo lo cream gan ṣe rí gbogbo ẹ clean ni. Natural beauty yìí ní nǹkan. Mo tún dúdú mi padà, ó tún clean ni. Ah ah. This was 2020. That's how many years ago? 2 years ago. Nígbà tí mò ń ta cream lélẹ̀, tí mò ń lo cream tí gbogbo ẹ̀ clean látòkè délẹ̀. Wọ́n tó wà ní Nàìjíríà tó ní access everything lọ́rùn ẹ̀ tún ń ṣe jigbini jigbini mọ́ ẹ mọ́ ló búkú ẹ̀ lára. Sójú àwọn ọmọ yìí ò ṣe ìgbà tí mò ń ṣí títà ń set up lẹ́sà Nàìjíríà lélẹ̀. Ìfẹ́ kó jẹ́ àwọn àbúrò mi yẹn hàn. Òní jójú ẹ̀rọ òrògà yìí mò ń lo cream gbà ní Nàìjíríà, skin wa tún glow ní àyọ́lísì. Àná ọ̀gá ẹ̀ ni mo jẹ́, àwa ti hustle débi téèyàn hustle dé. Àlẹ́ amúdùdù láàyè àbálọ ẹ̀ṣọ́ àdúpẹ́ fọlọ́. Òkè àwọn tó ń set up ló wà lẹ́yìn yẹn. Ó yẹ kí mò ń kọrin bíi ni. Ń bọ̀. Olóbùkú torí pé yóò post nǹkan sórí social media. Wọ́n ti kú, wọ́n ti lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ti kú, wọ́n ti run. Àwọn olòṣì, àwọn tó yẹ kán better life wọn, kán fi time wọn kán fi ṣe nǹkan gidi. Lizzy orí burúkú jọ́rì nọ́mbà fi blog, nọ́mbà fi blog àwọn èèyàn. Ah, ọmọ rèé, ọmọ rèé, ọmọ ọmọ, baby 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 Bukky baby baby, ìwọ ló dára báyìí. Ẹ̀fọ́rí fún Lizzy o. Hey! Bukky Bukky baby. This jeans trouser is available on lenzaboutique.com. White and sweet. Ẹ lè tuck in, ẹ lè shirt out, ẹ lè tuck in, ẹ lè shirt out. Èrè lórí burúkú Lizzy dáwọ́ jẹ́rìí. Òfò olúwa ṣe òfò wọ Lizzy. Ẹ dúró ná, kí ni mo tún dé gbogbo ibi tí mo tú fóònù dé yìí?
Ah, okay. Kíní yìí rèé níbí. Wọ́n máa fún mi copyright, kọ́ lọ sleep tó bá fẹ́ sleep. Lizzy ó ní o tójú olójú kú. Ẹ jẹ́ kí Lizzy tójú olójú kú, òyìn kan èmi ò ní kó má sleep, kó má sleep. Lizzy, Lizzy, this outfit is available on lenzaboutique.com. Sweet outfit. Mi tiẹ̀ wá ráyè ṣe modeling mọ́, kò sí time. Sweet. Tó bá ní outfit is sweet, this outfit is sweet. Ó ní hood, ẹ lè rock ẹ anyhow. Leather patchwork dress ni, very sweet. Tẹ bá wò ẹ ṣe rí, mo wọ boots níbí báyìí, mo wọ high heels níbí báyìí. Tẹ bá wọ̀ jáde, wà ní wà kẹ wá lo mad perf, perf tó sweet, kẹ wọ ibì kan, kẹ máa já fíkanfíkan, kẹ bring brightness sí ambience yẹn. Oh my God. Lizzy, Lizzy, yíwà rẹ padà, èèyàn burúkú ni ẹ́. Lizzy, Lizzy, yíwà ẹ padà, èèyàn rádaràda ni ẹ́. Ẹ̀yin ará ilé, jẹ́ mọ́ lọ. Advert kan ni mo wá sí. Lizzy làwa dá lóhùn. Àní máa mix rẹ̀, àní máa mix business pẹ̀lú pleasure. Àní máa mix ẹ̀. Ah, ok, ẹ fẹ́ rí gbépo sí, ok, ẹlẹ́jẹ̀ máa yín wá fọ́tò gbépo sí wa, mo bọ̀. Gbépo sí wọn náà fẹ́ rí ẹ sí lẹ́ẹ̀kan sí. Ah, òjò rọ̀, òun ní alára jẹrà. Who get hand wey don jẹrà, wey don decay, na gbépo sí. Who get hand? Ṣebí skin la fi wọ̀nyí tí gbogbo ẹ̀ dán yìí tí n bá wá life, that's why pé mo ti dúdú padà ń sìn. Dark person ni mí, my natural skin tone is dark. Mo dark chocolate, ebony, caramel. No, I'm not caramel. I'm actually should I say chocolate àbí caramel dẹ̀ ni? Anyway, mo ṣáà dúdú ṣá lọ́rọ̀ kan. Ìyìn ṣèyàn pupa, but nígbà tí mò ń ta cream, mi ì lè ta nǹkan tí mi ì lò fáwọn èèyàn. Ìgbà yẹn ni mo pupa because mo ní láti try product lára mi kí n tó introduce ẹ̀ sí public. But nígbà tí corona bẹ̀rẹ̀, tí corona dé, tá a rí ingredient gbé wọlé pé ìyìndẹ̀ lè mix ṣe half ingredient fún customer kan mọ̀ pé tó lólúwẹ̀ rẹ̀ fẹ́ tajà yìí ṣe yìí mọ́. So gradually, gradually, ó kàn ẹ̀ mọ̀, a lot of businesses ló close nígbà COVID yẹn. Ẹ wá wo ẹni tó lóun ṣe ń ta cream. Ẹ jọ, kí ni ṣé tambolo ló ta wèrè yìí níbí ni? Kí ló jẹ? Kí ló ẹjẹ ìsúbẹ? Kí ló jẹ apá gbépo sí báyìí? Ṣé tambolo ni? Ẹ rí green vein, white vein, oríṣiríṣi vein lẹ́ẹ̀ rí lára olórí burúkú yìí. Alárùn ọpọlọ bí sí ń wí dikúdi ẹrù wèrè onílàgàtìn. Ṣé tambolo ló ta ni? Torí kò yé mi. Ẹ wá wo ka ẹ̀ náà, ẹ wo gbọ́wọ́ àyànmọ́ àyànmọ́ ilé adẹ́fọwọ́ á fi ọwọ́ yìí sí oúnjẹ téèyàn máa jẹ. Ẹ wò, ẹ wo green vein, ẹ wo red vein, ẹ wo yellow vein, ẹ wo white vein, ẹ wo vein lóríṣiríṣi, ẹ wo ká jomijomi ti jẹ ìka wèrè. Ẹ wò, ẹ wo ká ẹ, ẹ wo jomi white, brown àbí jomi, ẹ wo different colour, ẹ wo different colour lọ́wọ́ wèrè. Ah. Ṣe rí iṣẹ́ mi ti ń free. Just one outfit mo ní láti cut and sew tomorrow, then two more outfit tí máa Tí máa ṣe finishing, mo kàn máa ṣe design. Mo ti cut patch lace trimmings yẹn, màá kàn fa àwọn trimmings sí. Then Sunday, ah, I will relax. Pépó sí, mo ti ní time ẹ̀ díẹ̀. Bísínwín alárùn ọpọlọ, ìrìkúri ẹrú wèrè. Ah, Bísínwín ṣẹ̀sín. Ẹ ò ṣájà ti yọ. Ẹ wá wo Bísínwín, Bísínwín ṣẹ̀sín. Ẹ bá ń bi Bísínwín pé kí ló ṣe tó na ẹsẹ̀ sókè. Bísínwín ṣẹ̀sín, kí ló ṣarákùnrin yìí tí wọ́n mú dání? Òyì kọ́ gbé pósí, òyì kọ́ wèrè rẹ̀, òun ṣubú lulẹ̀ ní ojú rẹ̀ bá ń pòyì. Bísínwín tàmúrẹ́gẹ́ jìgá, ìdìkudì ẹrù wèrè, ìyá àsùwé alákànpọ̀. Eléyìí máa ń kan wèrè pọ̀ kiri ní orúkọ rẹ̀ ò jẹ́ Bísínwín lásán, ó ń lo oògùn wèrè, alárùn ọpọlọ. Gbé pósí trolley handa.